Léyìí tó túmọ̀ sí pé tó bá yẹ pé Alhaji Barrister wà láyé, àwọn ogun àti kàbùkù lọ́wọ́ Alhaji Wasiu Ayinde.
Aláǹgẹ̀rẹ̀.
Mi ò tí ì rí olórin fújì tó wà òkè lábẹ́òkúta tí mo lè dágbó ẹ̀ bí ti Shefiu tó lè fún mi ní 100,000.
Aláǹgẹ̀rẹ̀.
Nígbà tí ìyá tí wọ́n kú, nígbà tí ìyá Alhaji Barrister kú, mo ṣe ọmọ fáwọn méjèèjì. Báwo ni ìyá tèmi ṣe máa kú tálàjì Kollington máa cite excuse tí kò genuine enough? Let's say this to the world.
Èmi gẹ́gẹ́ bí ọmọ kékeré, tí n bá fẹ́ bá àgbàlagbà tó jù mí lọ sọ̀rọ̀, even kágbàlagbà yẹn ti ṣẹ̀ mí, mo gbọ́dọ̀ lo làákàyè láti fi wọnú ẹ̀ pé bàbá, nǹkan tẹ́ ṣe fún mi ò dáa. Ṣùgbọ́n Alhaji Wasiu Ayinde, wọ́n sọ̀rọ̀ sí Alhaji Kollington yamayama o, léyìí tó túmọ̀ sí pé bàbá kan ló ra mọ́tò ayọ́kẹ́lẹ́, ó gba plate number Ayéfẹ́lẹ́. Ṣé kí n láàárín yẹn fún yín?
Ẹ là, ẹ
Bàbá tó ra mọ́tò ayọ́kẹ́lẹ́ yẹn ni.
Aláǹgẹ̀rẹ̀.
Àwa ti dé ságbolé fújì báyìí.
Ẹ ti dé.
A ti dé báyìí. Newborn Barrister ló ń jẹ́ o, lọ́jà láfíríkà, akọ̀dẹ̀bà lórúkọ tèmi ń jẹ́. Newborn Barrister, ọmọkú ayé mi o, ìmísí Barrister ló ń gbénú mi o. Ohun kan sọ pé ó ní sọ ohun tó o fẹ́ sọ, má fọ́ o, má fọ́ o, má fọ́ o. Lèmi ṣẹ̀ṣẹ̀ wà sọ wípé.
Ẹ jẹ́ jọ máa wo